Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùbí àjùrẹ́bí àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó máa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run lárígbà. Èyí tí ń ṣe ọjọ́ kejì nínú oṣù kẹrin, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ láparí oṣù yìí bákan náà, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ọdún yìí láparí ẹ̀ bákan náà láṣọba mi aláwòrábí. Ọ̀sẹ̀ yìí òun náà ó ṣe bẹ́ẹ̀, ó ti ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́, á parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjò kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bá ṣe máa ń sọ ní gbogbo ìgbà pé tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí ìròyìn yẹn láti kó débìbà fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó dá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú òkèlè àkọ́bù mi láàárọ̀ òní nípa ti àwọn ìròyìn èyí tí wọ́n ti bá mi wá sóde gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn yàjóyàjó leléyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti fi ọwọ́ òsì júwe lé fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL, Mele Kyari. Ó ti fi ọwọ́ òsì júwe lé fún un, ó sì ti yan ẹlòmíì. Ta ló yàn? Ṣọ́bọ̀ Yorùbá ni àbí ẹlòmíì? Ẹ láǹfààní láti kọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tí ń ṣe olùrànlọ́wọ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ṣe ohun tó ní ìtumọ̀ dáadáa lẹ́ka ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé lóòótọ́ ni? Ta ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan ló mà tútù ṣe bẹ́ẹ̀, ó rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, oògùn aláàárù kì í gbẹ́ o, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ẹ gbìyànjú kẹ́ mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn, gbogbo owó tó tọ́ sí wọn ẹ bá wọn ṣe é sí apá ọ̀dọ̀ tiwọn lásìkò tí nǹkan fẹ́ nira lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ta ló sọ bẹ́ẹ̀ tó gbèsè ní àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtìkòwé rẹ̀ ní àárọ̀ òní. Natasha ti ké gbàjarè o, ó ní ẹ wò ó, bí nǹkan bá ṣe mí, Godswill Akpabio òun ni kẹ mú Yahaya Bello tẹ̀lé, kẹ tí wàá mú Òdòdó tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kogi, ẹ mú òun náà o, torí wípé wọ́n ń dúnkokò ikú mọ́ òun. Natasha ló sọ eléyìí. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Wọ́n ti ní ẹ wò ó, ẹ rò wípé kò lè ṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó máa ṣẹ. Á máa ra epo ní 750 naira per litre nínú ọdún yìí, torí ó máa já wálẹ̀ sí apá abẹ yẹn sí iye yẹn gangan nínú ọdún tí a wà yìí. Ta ló sọ? Àwọn àjọ wo ni wọ́n fi wá lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ epo? Ẹ̀ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ó ti rọ àwọn ènìyàn tí wọ́n fẹ́ rìnrìn àjò hajj wípé tẹ́ bá ti mọ̀ wípé ètò ìlera yín kò gbé a, ẹ má gùn lé ìrìn àjò yìí o, ẹ má tẹ ọkọ̀ lé Lọ sí ibi tẹ́ni fẹ́ ṣe ájì o, ẹ wà nílé ká lè tọ́jú yín dáadáa. Gómìnà yìí ló sọ eléyìí. Lásìkò wo ló sọ ọ́? Àwọn gan ni ọ̀rọ̀ yìí ṣí mọ́ lórí ẹ̀ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ̀jẹ̀ tún sọ dímọ̀ fún yín wípé wọ́n ní tẹ́ bá ń ṣe yùnkẹ́yùnkẹ́, ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú S, ó parí pẹ̀lú X. Wọ́n ti sọ di mímọ̀ wípé tẹ́ bá ń ṣe yùnkẹ́yùnkẹ́ lójoojúmọ́, a máa mú kí ẹ̀mí yín kó máa gùn ní, gẹ́gẹ́ bí ẹnìkan tó mọ̀ nípa ètò ìlera ṣe ti sọ di mímọ̀. Ṣe lóòótọ́ ni? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ìròyìn ayọ̀ ní eléyìí ó ló ṣe fún gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n fi ara káṣá níbi ìṣẹ̀lẹ̀ iná èyí tí ó wáyé ní ọjà gbajúgbajà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ láǹfààní láti gbọ́ ìlérí yìí tí gómìnà Ṣèyí Mákindé ṣe fún wọn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìyàwó Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, lára àwọn ìyàwó rẹ̀, ó mà ti sọ̀rọ̀ kan nípa ti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ wípé báyìí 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 ni Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì jẹ́ sí òun. Lára àwọn ìyàwó rẹ̀ ló sọ ọ́. Ẹ̀ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Sójà ọmọ ológun ó dẹ̀ gé ìka ẹni tí ń ta bàtà, ó gé ìka rẹ̀ fìá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé kí ni ọmọ ológun yìí, kí ló bá dé wípé ó gé ìka arákùnrin kan tí ń ta bàtà, kí lọ́jọ́ fàdé bẹ́ẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní ọwọ́ tó pásítọ̀ kan o tí ń lọ́wọ́ sí ìwà yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àwọn ọkùnrin akẹgbẹ́ rẹ̀, kó máa ṣe homosexuality pẹ̀lú àwọn èèyàn kan. Wọ́n ní ọwọ́ ti bá o. Wọ́n ní láìpẹ́ wọn yóò mú ojú rẹ̀ bá ilé ẹjọ́. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Níbo lọ́wọ́ ti bá? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mímọ̀ wípé ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti yá owó tó tó ₦470 billion láàrin oṣù 3 tí a ti fi bẹ̀rẹ̀ ọdún tí láàrin oṣù 4 ọdún 2024. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, owó tí wọ́n yá ó ti pọ̀, wọn sì tí ì sọ́tán lásìkò yìí. Báwo lọ̀rọ̀ yìí ṣe jáde? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àní ṣiṣẹ́ ọmọọṣẹ́ gbà o. Ọmọọṣẹ́ kan rèé tí wọ́n gbà wípé kó wọ́n máa jẹ́ alágbàrò fún ẹnìkan tó ní okun ńlá níbi tí ó ti wá ń gbé pẹ̀lú ẹni yìí, torí ẹni náà kà mọ́ wípé ó ń jí nǹkan òun. Ìyẹn dẹ̀ sọ fún wípé wàá máa sanwó náà díẹ̀díẹ̀ pẹ̀lú àwọn owó tó ń fẹ́ máa fún ẹ. Àtìgbà náà ló ti ń lépa ẹ̀mí ọ̀gá rẹ̀ o. Ó máa rí ṣe, ó gbà yé lẹ́nu ọ̀gá rẹ̀, ó ṣe yẹ́lẹyẹ̀lẹ. Ẹ láǹfààní láti gbọ́ bí tí ìyẹn ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, àwọn ìròyìn yìí àti àwọn mìíràn làwọn máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Láyọ̀. Ẹ jẹ́ ká lọ sórí pápá, ká lọ ṣeré ìdárayá. Bí n bá dé, kí wá tẹnubọ̀rọ̀ ní ẹ̀kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dúró yìí là ń pè ní láti orí pápá BGI TV. Níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí ìròyìn eré ìdárayá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti bá wa sóde ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle. Òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ti wá pọn dandan, ó ṣe pàtàkì báyìí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles láti na ikọ̀ agbábọ́ọ̀lù Bafana Bafana ti orílẹ̀-èdè South Africa tí wọ́n bá fẹ́ pèrègèdè síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Gẹ́gẹ́ bí Eric Chelle ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, a mọ̀ wípé tó bá máa di inú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, níkọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò.
Máa ṣe bẹ́ẹ̀, yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ni wọ́n léwájú lásìkò yìí pẹ̀lú àmì 13 nínú ìsọ̀rí kẹta Group C èyí tí wọ́n kó wá sí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà èyí tí a ti gbá. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, wọ́n ní ìpele tó kàn fún orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe kíni, láti perégedé sí ìpele tí ó kàn, òun ni wípé wọ́n gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ na orílẹ̀-èdè South Africa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí a ó máa gbá láìpẹ́ yìí, ìyẹn tó bá di inú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹ jẹ́ kí a fi tó yín létí o, kò sóhun tí a fẹ́ ṣe, a gbọ́dọ̀ jáwé olúborí ní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa. Bákan náà ni Eric Chelle wá sọ di mímọ̀ pé àfojúsùn àwọn ti kojú rẹ̀ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Eric Chelle. Bákan náà, ẹnìkan tó sì fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Ìkẹbà, òun ni ó ti ṣe bẹ́ẹ̀, ló ti ṣe kíni, ló ti gbé oníyìn fún ẹni tí ń ṣe Victor Osimhen ní pé gbogbo ohun tó ní ló fi fi ara jìn fún orílẹ̀-èdè Nàìjíríà lórí pápá nígbà tí wọ́n ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda àti Zimbabwe. Victor Ikpeba òun ló ti ń kọrin yìí, ló ń gbóríyìn fún Victor Osimhen àti ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá Eric Chelle wípé ẹ wò, ẹ má jẹ́ ká di ẹrù ẹ̀bí lé wọn lórí púpọ̀, wọ́n gbìyànjú, wọ́n ṣe dáadáa, pàápàá jùlọ ẹni tí ń ṣe Victor Osimhen, ó gbìyànjú, fi gbogbo ara sí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, omi pọ̀pọ̀ ju ọkà lọ ní oníbẹ̀ bá rí pé òun ló gbá góòlù méjì wọlé nígbà tá a gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ní Kigali. Ó wá ṣe bẹ́ẹ̀, ó tún gbà mí wọlé, ṣùgbọ́n àmọ́ kan tó ṣẹlẹ̀ tó fi yíwọ́ lọ́jọ́ tí a kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe ní ilé tiwa. Ó ní ẹ wò ó, mo nífẹ̀ẹ́ àwọn ìwà tí Victor Osimhen èyí tí ó máa ń fi hàn ní orí pápá. Ìkẹbà òun ni ó sọ eléyìí di mímọ̀ wípé wò ó, kò sí ohun tó ṣẹlẹ̀ sí Victor Osimhen o, bó ṣe bínú lọ́jọ́ tí à ń wù yìí, lótìtọ́ àti lódodo ó yẹ kó bínú torí ó kọ̀ rí bíi pé wàhálà òun ó ṣe bẹ́ẹ̀ ó já sí asán. Gẹ́gẹ́ bí Ìkpẹ́bà, Victor Ikpeba ti ṣe gbé oríyìn fún ẹni tí í ṣe Victor Osimhen àti Eric Chelle, ó wá sọ ní àkótán ní ẹ wò ó, àǹfààní sì ṣí sílẹ̀ o fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti lè perégedé síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn agbábọ́ọ̀lù wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá lè tún ara wọn jókòó, tí wọ́n dẹ̀ ṣe kíni, kí wọ́n ṣe dáadáa. Ìkpẹ́bà òun ni ó sọ eléyìí di mímọ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n fi bẹ̀yẹn lẹ̀ kí n lọ síbi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ lágbo ti àwọn eléré sísá. Ẹ mọ Usain Bolt, Usain Bolt eléré sísá yẹn tó ti fi ìtàn balẹ̀ lórílẹ̀‐èdè àgbáńláyé ló ti wá di wípé bàbá rẹ̀, ìròyìn ìbànújẹ́ ni ló jẹ́ fún Usain Bolt fúnra lára rẹ̀. Wesley ní orúkọ bàbá Usain Bolt ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé lẹ́ni ọdún 78, 68 years ni bàbá náà lò lókè erùpẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé bàbá yìí ló jáde kúrò láyé lọ́jọ́ Ajé ní orílẹ̀-èdè Jamaica lẹ́yìn tó figagbága pẹ̀lú àìsàn pípẹ́ kan. Wesley, ẹni tí ìyàwó rẹ̀ jẹ́ Gregory àti Jennifer lórúkọ ìyàwó rẹ̀, tí bí kò tilẹ̀ jẹ́ pé ó fi léde dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí ń ṣe Usain Bolt gangan fúnra lára rẹ̀ ló ti wá di aláìní bàbá báyìí. Ẹ má gbàgbé, ó ti gba àmì ẹ̀yẹ góòlù mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìdíje Òlímpíìkì. Òun ló ti wí, òun ni wọ́n ti wá ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí lọ́tùn lósì wípé Usain Bolt ó kú ọ̀rọ̀ ènìyàn. Wọn ní ìyàwó bàbá yìí àti àwọn ọmọ mẹ́ta tó fi mọ́ Usain Bolt àti àwọn méjì mìíràn ni wọ́n gbẹ̀yìn bàbá yìí. Usain Bolt ó ti pàdánù bàbá rẹ̀ ó sọ̀wọ́ ikú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain níbi tí ọ̀rọ̀ ti ń wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ọ̀kan lára agbábọ́ọ̀lù wọn, ìyẹn Endrick, òun ló ti sọ mọ̀ pé ẹ wò ó, èmi ò jẹ́ nǹkan kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ẹ má gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ àná láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Real Sociedad, òun ló yọrí sí àmì ayò 4-4 kó tó di wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n jáwé olúborí, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe Endrick, ẹni tó gbá góòlù kan wọlé ní àná, ṣe ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, góòlù tí mo gbá wọlé yìí, òun ló jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún òun níbi ìdíje Copa del Rey fún ti sáà tí a wà yìí. Ó ti wà ní góòlù 7 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ púpọ̀ tó ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Lẹ́yìn náà ló wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, èmi ò jẹ́ nǹkan kan o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí mo ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Pep Guardiola, ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ni ó ti sọ di mọ̀ wípé Erling Haaland, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wọn yẹn ni kò ṣeé rọ́pò, irreplaceable òun ni agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ má gbàgbé nípa agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé yóò máa pàdánù ọ̀sẹ̀ 7 lẹ́yìn tí ó ní ìfarapa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wọ́n sọ dímọ̀ nígbà tí wọ́n ń palẹ̀ mọ́ láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní ọjọ́rú òní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ níbi ìdíje English Premier League. Pep Guardiola ló ti wá sọ dímọ̀ pé ẹ wá gbìyànjú láti mú ẹlòmíì láti lè bá wa dí àyè iwájú yẹn, ṣùgbọ́n a lè rí ẹni bí ẹni Haaland fún wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, gẹ́gẹ́ bí Pep Guardiola ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje UEFA Champions League. Ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Mikel Arteta, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ṣeé ṣe o kí a pàdánù àwọn agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid èyí tí yóò máa wáyé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Lásìkò kò ní sí àwọn agbábọ́ọ̀lù nílé. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n kojú lásìkò yìí, nígbà tí Gabriel Jesus tún ṣe bẹ́ẹ̀, ó tún darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti wà lórí ìfarapa. Agbábọ́ọ̀lù mìíràn tí orúkọ rẹ̀ tún jẹ́ Gabriel Magalhaes, Jurrien Timber, wọ́n ní àwọn méjì yìí ni wọ́n tún ní ìfarapa o ní ọjọ́ ìṣẹ́gun àná, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 tó fi na Fulham. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù méjì yìí ni wọ́n ti wá sọ di mọ̀ pé àwọn ti darapọ̀ mọ́ Riccardo Calafiori àti àwọn agbábọ́ọ̀lù mìíràn tó ti ní ìfarapa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n fún yín ní àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ bí wọ́n ṣe wáyé sí ní àná. Ó ṣeé ṣe kẹ́yìn má láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mú wọn wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá mi wá sóde ní àárọ̀ òní. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n kọ́kọ́ ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí o pẹ̀lú àmì ayò 2-1 ni wọ́n fi na Fulham. Bákan náà Wolverhampton àwọn náà jáwé olúborí o, wọ́n na West Ham pẹ̀lú àmì ayò 1-0. Nottingham Forest ṣe kí nìyẹn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, wọ́n ṣẹ́ wọn lẹ́gbọ̀n yìí pẹ̀lú àmì ayò 1-0. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè France níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí o, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Dunkerque pẹ̀lú àmì ayò 4-2 ni wọ́n fi nà wọ́n mọ́lé. Lórílẹ̀-èdè Germany níbi ìdíje DFB Pokal, Arminia Bielefeld wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen pẹ̀lú àmì ayò 2-1. Bákan náà lórílẹ̀-èdè Spain níbi ìdíje Copa del Rey, abala ẹlẹ́ẹ̀kejì ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Real Sociedad ó yọrí sí ẹyọ 4-4, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-1. Lórílẹ̀-èdè Italy, Bologna wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Empoli pẹ̀lú àmì ayò 3-0. Ó Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ń gbìnàyà ní èní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ̀jẹ̀ ń sọ dìímọ̀ fún yín pé Bournemouth àti Ipswich Town wọn yóò máa gbéná wojú ara wọn. Manchester City àti Leicester City wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn bákan náà. Southampton àti Crystal Palace, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn lẹ́yìn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Brighton àti Aston Villa, àwọn náà wọ́n jọ máa mú nǹkan lẹ̀ ní èní ní kò ní di ọ̀la. Newcastle àti Brentford, àwọn náà wọ́n máa kojú ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje English Premier League lẹ́nìí. Liverpool àti Everton, àwọn náà wọ́n máa ṣe jẹ́ kí ni wọ́n máa jọ gbà tán ní alẹ́ òní. Ó di orílẹ̀-èdè Portugal níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Benfica àti Feirense wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Lórílẹ̀-èdè Germany níbi ìdíje DFB Pokal, ẹ má gbàgbé báwọn tó na ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, wọ́n ti perégedé sí ìpele àṣekágbá ti ìdíje náà lẹ́nìí. La máa mọ ẹni tó máa lọ pàdé wọn níbẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Stuttgart àti RB Leipzig wọn yóò máa ṣe bẹ́ẹ̀ kojú ara wọn. Ìyẹn la fi máa mọ ẹni tí wọ́n máa kojú ní ìpele àṣekágbá. Lórílẹ̀‐èdè Spain ní ìdíje Copa del Rey, Barcelona àti Atletico Madrid, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jọ máa gbà tán ní èní ni o. Ẹ má gbàgbé pé abala àkọ́kọ́ òun ló yọrí sí àmì ayò 4-4 ní ọ̀sẹ̀ bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n lẹ́nìí ẹ máa rí aago 8:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn gẹ́gẹ́ bí a ti ṣe fi hàn yín lójú amóhùnmáwòrán yín. Aago 8:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Atletico Madrid. Ẹni tó bá jáwé olúborí láàrin àwọn méjèèjì wọn lọ pàdé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìdíje Copa del Rey. Lórílẹ̀‐èdè Italy níbi ìdíje Coppa Italia, báwo ló ṣe máa wáyé sí? AC Milan àti Inter, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe bẹ́ẹ̀, yóò lágbára púpọ̀. Aago 8 ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nígbà tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní èní. Ẹ̀kú àmójúbà àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí òníyànṣe wọn lọ́kà ṣe gbogbo ẹni tó fi wá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ ní o. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí kò ṣe má wò ní o, ẹ gbìyànjú láti wò ó lè ní. Ìròyìn eré ìdárayá ló tán, ìròyìn sì ṣẹ́kù ní àárọ̀ òní. Ìlérí ayọ̀ tí gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé tó ṣe fún àwọn ọmọ Yorùbá tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé níbi ọjà, ẹ̀ láǹfààní láti gbọ́n náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Kí ló dé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi yọ Mele Kyari, ẹni tí ń ṣe ọ̀gá iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà? Kí ló dé tó ṣe yọ kúrò ní ipò rẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ọmọṣẹ́ tó ṣekú pa ọ̀gá rẹ̀, kí ló dé tí ó ṣe ṣekú pa ọ̀gá rẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́yìn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti ní tá a bá ń ṣe yùnkẹ́yùnkẹ́, ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú S tó parí pẹ̀lú X, ẹ̀hẹ́n, tá a bá ń ṣe àwọn nǹkan wọ̀nyí, a máa jẹ́ kí ẹ̀mí wa kó gùn lókè erùpẹ̀. Ṣé lóòótọ́ ni? Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́yìn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí bá dé kí wọ́n yàn náà ìròyìn ẹ̀ pé kalẹ̀.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April.
April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkàlí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa bá oníṣòwò wá níbi tí ó lápẹẹrẹ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ́wọ́. Ẹgbẹ́ ohun tí ẹ̀ ń tà wá sí apá ọ̀dọ̀ tiwa, káfí tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn yẹn wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fi ọwọ́ òsì júwe lé fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ epo NNPC ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí ìròyìn yàjóyàjó èyí tí ó wọlé, wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Mele Kyari ní ìròyìn ti gbé jáde ní àárọ̀ òní wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fi ọwọ́ òsì júwe ilé fún wípé kó ṣe kíni, kó máa bá tirẹ̀ lọ láyọ̀ àti àlàáfíà, wípé àwọn ò nílò rẹ̀ mọ́ ní ipò tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìròyìn yẹn ló jẹ́ ìròyìn yàjóyàjó gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà, Báyọ̀ Ọ̀nànúgà. Òun ló sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́rú èní láàárọ̀ yìí náà ní o wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti gba ipò agbára lọ́wọ́ Mele Kyari gẹ́gẹ́ bí ọ̀gá àgbà alága fún iléeṣẹ́ epo NNPC ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ó ṣe léyìí ní ìbámu ìlànà òfin ti orílẹ̀-èdè Nàìjíríà, wípé kò ṣàdédé yọ ó. Ó ní àwọn ìgbésẹ̀ kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé láti gbé ẹni tí ń ṣe Mele Kyari kúrò ní ipò rẹ̀. Wọ́n ní wọ́n ti wá fi onímọ̀ ẹ̀rọ Bashir Báyọ̀ Ojúlárí, wọ́n ti wá fi rọ́pò rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ epo NNPCL lórí ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n mú ẹni tí ń ṣe Ahmadu Musa Kida, wọ́n ní òun náà ó ti wà lára àwọn ìgbìmọ̀ yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe fi kún, wọ́n ní Adédàpọ̀ Ṣẹ́gun òun ni yóò máa rọ́pò Umaru Isa gẹ́gẹ́ bí ẹni tí yóò máa rí sí ọ̀rọ̀ owó níná nínú iléeṣẹ́ epo NNPCL ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ní àárọ̀ òní. Bákan náà ó tún yan àwọn ìgbìmọ̀ kan èyí tí wọ́n yóò máa rí sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iléeṣẹ́ epo ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Wọ́n wá ní ìgbésẹ̀ ìyànsípò náà òun ló ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 2 oṣù kẹrin ọdún tí a wà yìí gangan ni o, wípé kò sí àní-àní bẹ́ẹ̀, wọ́n ti ṣe èyí tí wọ́n fẹ́ ṣe. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fi ọwọ́ òsì júwe lé fún ọ̀gá àgbà iléeṣẹ́ epo NNPCL Mele Kyari, ó sì yan Báyọ̀ Ojúlárí sí ipò náà. Oríire for the winner, ẹ kú rọ̀jú for the loser. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Daily Post. Kò sí ìwé ìròyìn tí ò gbé ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó jẹ́ olùdámọ̀ olùrànlọ́wọ́ pàtàkì àgbà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Comrade Sunday Asefon, òun ni ó ti gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ti gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ Nínú ọ̀rọ̀ wọn wípé Àṣẹfọ̀n yìí, Sunday Àṣẹfọ̀n, ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni ó ń sọ eléyìí nígbà tí ó ń gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ wò ó, ẹ ti ṣe dáadáa fún wa tó ní ẹ̀ka ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Àṣẹfọ̀n yìí ṣe sì sọ di mímọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ṣe àgbékalẹ̀ nǹkan tí wọ́n pè ní Nigeria Education Loan Fund, ètò ìyáwó láti lè jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n parí ọ̀rọ̀ wọn, ni wọ́n fi sọ di mímọ̀ pé gbogbo eléyìí àwọn dúpẹ́ bẹ́ẹ̀ tún ṣe ṣe àgbékalẹ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga tuntun kan ní àwọn apá kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, Àṣẹfọ̀n yìí ó sọ di mímọ̀ sí iwájú pé gbogbo eléyìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi hàn dájúdájú pé àwọn mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lókùnkúndùn gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣe lásìkò yìí. Ó wà ní òun nìkan kọ́ o, ààrẹ nìkan kọ́kọ́ làwọn gbóríyìn fún ọmọ rẹ̀ bákan náà, ìyẹn Ṣèyí Tinubu, àwọn náà ṣe bẹ́ẹ̀, àwọn náà gbé oríyìn fún àwọn àtìlẹ́yìn èyí tó ń ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ lọ́lọ́kan òjọ̀kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ètò ìyáwó fún àwọn akẹ́kọ̀ọ́ àti ètò scholarship èyí tí ó ń fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àṣẹfọ̀n yìí sọ di mímọ̀ sí iwájú pé láìpẹ́ yìí ni a rí gbọ́ wípé wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ jókòó fún ètò ìdánwò JAMB ní ọ̀fẹ́, wọ́n fún wọn ní fọ́ọ̀mù ọ̀fẹ́ wípé ẹ̀yin náà nǹkan kan ò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ dín yín lọ́wọ́ àti ṣe ojúṣe yín nípa ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún ṣe ìrànlọ́wọ́ fún àwọn opó àti àwọn mùsùlùmí, Kìrìsìtẹ́nì. Wọ́n ní gbogbo eléyìí ni àwọn fi ń dúpẹ́ wo lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọmọ rẹ̀ Ṣèyí Tinubu wípé gbogbo ohun tó ṣe ìlérí lásìkò tó ń ṣe ètò ìpolongo ló ti ṣe bẹ́ẹ̀ ló wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá ni àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n fi gbé oríyìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti ẹnu ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà sí ààrẹ lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn The Nation òun mo ti rí láàárọ̀ yìí. Tẹ́ ẹ bá fẹ́ ṣe kíni, tí ẹ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC láti ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlátúnbọ̀sún Oyintilóye, òun ni gangan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ o. Òun ni ó ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, ẹ bá wa yanjú ọ̀rọ̀ owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ wò ó, ẹ má jẹ́ ká parọ́ fún yín, àsìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà ó le gógó, ó ṣe bẹ́ẹ̀ ó fẹ́ nira, Ọlọ́run ò ní jẹ́ kó nira mọ́ wa lásìkò yìí ni ó kàn báyìí. Nígbà tí arákùnrin yìí fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde ní àná òde yìí, Ọlátúnbọ̀sún òun ló ṣe àpèjúwe ìṣòro tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n kojú tí wọ́n kàn ń fi ara dà lásìkò yìí. Ẹni tí ń ṣe Ọlátúnbọ̀sún ìwá sọ́dímọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣojúṣe wọn wá fún àwọn aráabí yìí láti lè jẹ́ kí àwọn náà ní ìgbé ayé tí ó nítumọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ìfẹ̀yìntì tó yẹ fún àwọn aráabí yìí wọn láti 2004 ní àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí ni wọ́n ti ń pariwo tí ẹnikẹ́ni kò sì gbọ́ igbe wọn wípé owó àwọn ò mà tí ì rí gba. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ló ń sọ bẹ́ẹ̀ o, ògùn aláàárù rèé kò sì gbọ́dọ̀ gbẹ. Eléyìí ni Ọlátúnbọ̀sún ti kọ́kọ́ fi ṣe kí ni ń gbé síwájú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè dá wọn lóhùn, ẹ má jẹ́ kí àwọn aráabí yìí kí àwọn náà máa fi ojú winá ìṣòro èyí tí à ń kó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún wá sọ di mímọ̀, ó gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé mo gbọ́ mo sì rí wípé nìkan bí oṣù kejì ọdún tí a wà yìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lu ₦758 billion láti lọ san gbogbo owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí kò tó, kò débì kankan, ẹ tún bá wa gbìyànjú Kẹ́ bá wa jáwé sóbì fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó gbìyànjú láti ṣe àtúnṣe sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó sísan fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti láǹfààní láti Punch síta ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sọ́wọ́ wájú. Ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ yìí à ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀ o. Ẹ má gbàgbé ní àná ní òde yìí ni wọ́n kéde ìséde ní ìpínlẹ̀ Kogi ní pé kò gbọdọ̀ sí ìwọ́de kan tó gbọdọ̀ wáyé ní apá abẹ́yẹn. Bákan náà lánàá òde yìí ni a gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ké wọ́n sọ ọ́ di mímọ̀ fún Natasha wípé kò gbọdọ̀ wálé o nítorí ètò ààbò tó ti fẹ̀gbẹ́ wọn gànà. Arábìnrin yìí kọ́ tí kúnṣẹ́, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Òun ni Natasha ní àsìkò yìí. Natasha ti wá pariwo sókè o. Ẹ rántí ẹ̀, Natasha Akpoti Uduaghan, òun ló ti sọ di mímọ̀ wípé bí nǹkan bá ṣe mí, gómìnà ìpínlẹ̀ Kogi Usman Ododo Akpabio, ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Yahaya Bello, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ní kẹ́kọ̀ọ́ bí nǹkan bá ṣe mí nítorí wọ́n ti ń gbèrò láti ṣekú pa mí. Gẹ́gẹ́ bí Natasha ti ṣe fi ẹ̀sùn yìí kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́lọ́kan òjọ̀kan ní pé wọ́n ń dúnkokò ikú mọ́ òun. Ẹ má gbàgbé pé aṣòfin obìnrin yìí Natasha Akpoti Uduaghan ni ó ti ń kojú àwọn ẹ̀sùn kan lọ́lọ́kan òjọ̀kan. Lákọ̀ọ́kọ́ bó ṣe fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe Godswill Akpabio wípé ó fi ìlọ̀kulọ̀ nípa ti ìbálòpọ̀ ó fi lọ òun, kó tó di wípé wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún ní kó lọ rọ́kúnlé fún oṣù 6 lásìkò yìí. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, nígbà tí Natasha yóò fi lọ sí ilé lánàá, èrò wìtìwìtì ni wọ́n kí káàbọ̀ lọ́jọ́ ìṣẹ́gun àná, níbi tí ó ti wá ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ ló ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá, ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ fún yín lásìkò yìí o. Ó ní Akpabio òun ni ó ń gbìyànjú láti ṣe àwọn nǹkan kan bí ikú tí wọ́n fi ránṣẹ́ sí òun. Ó ní Òdòdó ni ó sọ ọ́ di mímọ̀ fún Akpabio wípé kí wọ́n má jẹ́ kó ṣeé ṣe wípé kí òun wálé láti wá rí àwọn èèyàn òun. Ó ní Akpabio yìí ní kò ní àwọn nǹkan tó ṣe kò tẹ́ lọ́rùn. Ó tún kàn sí Yahaya Bello láti sọ gbogbo rẹ̀ fún wípé ẹ gbìyànjú láti gbégi dínà arábìnrin yìí kó má wá sí ìpínlẹ̀ Kogi o. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ó ti wá di wípé ariwo ti ń pọ̀ lọ́tún lọ́sì. Natasha Akpoti Uduaghan òun ló ti wá sọ ọ́ di mímọ̀ fún gbogbo àwọn àgbáláyé o, àwọn èèyàn tí wọ́n wá péjú pésẹ̀ kiri ní àná wípé òun ti kọ́ ránṣẹ́ sí ẹni tí í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé tí nǹkan kan bá ṣe mí tó ṣe mọ̀lẹ́bí mi, Godswill Akpabio, Yahaya Bello àti Usman Ododo tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kogi, òun ni kí ẹ mú o. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Wọ́n ní àlá wa á ṣe bẹ́ẹ̀ á wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Irú àlá wo ni à ń lá lásìkò yìí tí wọ́n sọ wípé ó fẹ́ wá sí ìmúṣẹ lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà? Àlá wa wípé kí epo já wálẹ̀ ní òun ni wọ́n sọ ní àsìkò yìí. Ilé ẹ̀kọ́ kan tí ń rí sí ọ̀rọ̀ ìlànà àti nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, National Institute for Policy and Strategic Studies, NIPSS, ni wọ́n ti fi sọ di mímọ̀ wípé a fẹ́ fi dá gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, owó epo pẹtrol yóò máa ṣe kíni, yóò máa wálẹ̀ díẹ̀ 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 ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ibùdó ìfọpo tí iléeṣẹ́ Dangote ṣe ti ń gbèrò rẹ̀ wípé àwọn fẹ́ ṣe irú nǹkan báyìí láti máa wá sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó gba ẹnu àjọ náà sọ̀rọ̀ lórí Ètò kan tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun àná, ọ̀gá àgbà pátápátá fún àjọ NIPSL, ìyẹn Ayọ̀ Ọmọ́táyọ̀, ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ má mi kàn, ẹ má kóyà, owó epo lórílẹ̀‐èdè Nàìjíríà á tún wálẹ̀ sí dáadáa. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, àwa gangan ní ká lọ fi ọkàn balẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó nígbà tí wọ́n kọ́kọ́ yọ owó ìrànwọ́ epo lórílẹ̀‐èdè Nàìjíríà láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ mọ̀ wípé ìgbà yẹn gangan ní Dangote wá tẹsẹ̀ mọ́rìn láti kọ́ ibùdó ìfọpo rẹ̀ tán ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ti wá kọ́ tán báyìí, ẹ̀rí pé owó epo ṣe bẹ́ẹ̀ ó dínkù. Bákan náà, ibùdó ìfọpo ti ìlú Port Harcourt, nígbà tí ìyẹn náà bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn nǹkan tí ṣe bẹ́ẹ̀ ó tún dínkù. Òun ti wá wò ó dáadáa gẹ́gẹ́ bí ojú ṣùnùkùn tóun fi wo ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, owó epo á sì já wálẹ̀ sí ẹgbẹ̀rún, á sì já wálẹ̀ sí ₦750 per litre fún jálá kan ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó di wípé ọdún yìí ó tẹnu bọ epo. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ wípé tí gbogbo àwọn nǹkan bá ṣe bẹ́ẹ̀ tó bá dúró déédéé, kí ló dé tí àwọn nǹkan wọ̀nyí kò ṣe ní wá sí ìmúṣẹ? Arákùnrin yìí sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ó ní ohun tóun rí ni òun sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí wípé owó epo lórílẹ̀-èdè Nàìjíríà ó sì máa ṣe kíni, ó sì máa já wálẹ̀ sí ₦750 per litres lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá tẹnumọ́ pẹ̀lú ìṣòro tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ní kò ní ohun tó ṣe, ó ní kò ní ohun ṣe sí ọ̀rọ̀ owó epo tí yóò wálẹ̀ nígbà wa ní ká fi ara dà á kó tó di wípé a máa jẹ èrè gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á ní àárọ̀ òní, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ fún wa wípé owó epo lórílẹ̀‐èdè Nàìjíríà ó máa já wálẹ̀ sí ₦750 per litres. Àmì o lórúkọ Olúwa ní orílẹ̀-èdè Nàìjíríà, bó ṣe máa jẹ́ nìyẹn, àti wípé a tún wálẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èròǹgbà gbogbo wa náà ni a sì wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, mo sì wà nínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, eléyìí lágbára púpọ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti pa á láṣẹ fún gbogbo àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún nípa ti ètò ìlera wọn wípé má rìnrìn àjò lọ ṣe ájì o ní ti ọdún 2025 yìí. Gómìnà Babájídé Sanwó-Olú ló pagi ìkìlọ̀ fún àwọn èèyàn tí wọ́n ní lọ́kàn láti gùn lé ìrìn àjò ájì ti ọdún 2025. Wọ́n ní tí ìlera wọn ò bá ti dá wọn lójú dáadáa, àwọn rọ̀ wọ́n, òun rọ̀ wọ́n láti dúró sí ilé o, kí wọ́n ṣe àmójútó ètò ìlera wọn, kí wọ́n sì máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà ní àsìkò yẹn, kó má lọ gùn lé ìrìn àjò tó jẹ́ wípé Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ o, àlọ́ lọ́ máa rí àní rí àbọ̀ rẹ̀. Gómìnà Babájídé Sanwó-Olú ló sọ eléyìí ń di mímọ̀ níbi ìpàdé mọ̀lẹ́bí ti ìpínlẹ̀ Èkó tí wọ́n wá sí, tí wọ́n fi ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnu ààwẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní àná òde yìí. Níbẹ̀ ni gómìnà Babájídé Sanwó-Olú ti sọ di mímọ̀ wípé fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí ìlú Mẹ́kà láti lọ ṣe ètò ájì tí ọdún 2025 yìí, mo rọ̀ yín, tí ẹ bá rí pé agbára yín ò gbé, ètò ìlera yín ó ṣe apá kan jà mọ́, ẹ má fi ipá rìnrìn àjò yìí o, ẹ dúró sílé kẹ́ máa bá wọn kópa lọ́hùn-ún, kẹ́ fi ẹ̀mí bá wọn kópa, kẹ́ sì máa fi àdúrà ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Babájídé Sanwó-Olú wá fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ṣẹ̀ gba ààwẹ̀ Ramadan tán yìí wípé àwọn kí yín o, ẹ kú àṣeyẹ, ẹ kú àṣeyọrí èyí tí ẹ ṣe nípa ti ààwẹ̀ náà. Wọ́n wá gbàdúrà wípé ìṣọ̀kan àti àlàáfíà kò ní wọ́n lọ́ọ̀dẹ gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gómìnà Babájídé Sanwó-Olú ni wọ́n sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olórí ẹlẹ́sìn fún ìwàásù tí wọ́n máa ń ṣe fún àwọn ọmọlẹ́yìn wọn nípasẹ̀ ìwé ẹlẹ́sìn mímọ́ ti Kùránì àti Bíbélì tí wọ́n fi ń ṣe àtọ́nà ní gbogbo.
Ìgbà. Ẹ wò ó, gómìnà Babájídé Sanwó-Olú wọ́n sọ̀rọ̀, wọ́n ní gbogbo yín tẹ́ bá mọ̀ wípé ẹ ní agbára láti rìnrìn àjò nípasẹ̀ ètò ìlera yín, ẹ dúró sílé o, ẹ má ṣe kíni, ẹ má fipá rìnrìn àjò ájì ti ọdún 2025. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn-ún, tí n bá dé kí n wá yànnàná àwọn ìròyìn tó kù lẹ́kùn yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ìlérí wo ló ṣe fún àwọn ọmọ Yorùbá? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní tá a bá ń ṣe yùnkẹ́yùnkẹ́, ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú S tó parí pẹ̀lú S, ẹ ti mọ̀ ọ́. Wọ́n ní tá a bá ń ṣe yùnkẹ́yùnkẹ́, tá a bá ń jẹ àlùbọ́sà lọ́wọ́, ẹ̀mí wa máa ṣe bẹ́ẹ̀, á máa gùn sí i lókè rẹ̀pẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ lọ sókè náà, tí n bá dé kí wọ́n yànnàná ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Ìpolówó ọjà làgùn owó. Ẹ ti rí bí a ti ṣe ń bá àwọn èèyàn polówó ọjà níkànnì tí a wà yìí. Kí lẹ̀yin tà, kí lẹ̀yin ṣe lẹ́gbẹ́lẹ́gbẹ́, níjọ níjọ, ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, kéréje kéréje, ẹ wá ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá ni kán láwùjọ òkúta. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn tí a ṣe bẹ́ẹ̀ tí à ń bá polówó ọjà níkànnì tí a wà yìí. Ìrìn ẹ̀ta níta kan máa ẹranko mi ò tó tà. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ nífẹ̀ẹ́ sí láti bá wa dòwò pọ̀ níbi tí a dé dò yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí ó wà lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn gbà láti kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa fún ìpolówó ọjà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Owó ìdákọ̀mọ́ lásán ni, owó tí ò ṣẹ́ni lẹ́gùn ẹ̀yìn la fi bá àwọn èèyàn polówó ọjà ní ìkànnì tí a wà yìí. Ẹ̀yin náà ẹ̀tọ́ wa ò kẹsì rí pé dídùn lọ́sàn aṣòfin yín. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ẹ wá gbọ́ o, eléyìí tún ṣe bẹ́ẹ̀, ó tún yà láàárọ̀ ọ̀tọ̀ o. Wọ́n ti gbé tuntun jáde o. Wọ́n ní tá a bá ń ṣe yùnkẹ́yùnkẹ́, ẹ̀mí wa á máa ṣe bẹ́ẹ̀, á máa gùn sí ní lókè erùpẹ̀. Ta ló sọ eléyìí di mímọ̀? Ọ̀kan lára ẹnìkan tó mọ̀ nípa ètò ìlera, Dókítà Adéṣídà Adéwùmí, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, ṣíṣe ohun tó dàbí ìbálòpọ̀ láàrin lọ́kọ-láya, láàrin ọkùnrin sí obìnrin, ó máa ń jẹ́ kí ẹ̀mí gùn lókè erùpẹ̀. Ó tún máa ń ṣe àwọn àǹfààní kan tí a ò mọ̀ nípa ètò ìlera. Ó ní ó máa ń jẹ́ kí immune system wa kó máa ṣe kí ni, kó máa gbèrú sí dáadáa. Ó tún máa ń ṣe bẹ́ẹ̀, ó máa ń bu omi rin àti sùn dáadáa. Bákan náà, ó máa ń mú àdínkù bá ìfúnpá gíga, ìyẹn blood pressure. Ó máa ń ṣe bẹ́ẹ̀, ó máa ń mú àdínkù bá, a tún máa reduce mental, àwọn nǹkan tí ó fẹ́ dàbí ìṣòro àrùn ọpọlọ àti stress, physical stress kó fẹ́ máa rìn yín lójúkorojú. Àṣebẹ́ a máa bá yín mú àdínkù bá àwọn nǹkan wọ̀nyí tẹ́ ẹ bá ń ṣe yùnkẹ́yùnkẹ́, tẹ́ ẹ bá ń jẹ àlùbọ́sà ara yín, tẹ́ ẹ bá ń ṣe ìbálòpọ̀ lóòrèkóòrè. Adéwùmí òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun àná fún gbogbo àwọn èèyàn tí wọ́n ti láya nílé, tí wọ́n ti lọ́kọ nílé, wípé tẹ́ ẹ bá ń ṣe regular Àti X, ẹ máa ti yẹn, ẹ máa ní ẹ̀mí gígùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní àwọn nǹkan wọ̀nyí ó wà lára àwọn nǹkan tó máa mú àdínkù bá ohun tí a mọ̀ sí àrùn kó rọni lápá, kó rọni lẹ́sẹ̀ àti àtàtàkì. Ó máa mú àdínkù bá àwọn nǹkan wọ̀nyí, á sì máa mú àwọn nǹkan bíi orí fífọ́ àti ìnira kúrò lágọ̀ọ́ ara tí a bá ń ṣe yùnkẹ́yùnkẹ́. Kódà ó máa ń gbégi dínà àrùn jẹjẹrẹ kánsà ní àgọ́ ara ẹni. Ìyẹn tá a bá ń ṣe yùnkẹ́yùnkẹ́, tá a bá ń jẹ àlùbọ́sà ara wa, tá a bá ń ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú X, tó parí pẹ̀lú X lójoojúmọ́, ó máa máa ṣe bẹ́ẹ̀, a máa mú àwọn nǹkan gbèrú sí i nípa ti àgọ́ ara wa. Gẹ́gẹ́ bí dókítà Adéwùmí ṣe ti sọ di mímọ̀ lóríṣiríṣi ni wọ́n fi léde o wípé tí wọ́n bá ń ṣe àwọn nǹkan wọ̀nyí, a máa ṣe kí ni, a máa jẹ́ kí àwọn nǹkan kan nípa ti àgọ́ ara wa kó máa padà bọ̀ sí ipò. Wọ́n ní àwọn èèyàn máa ń rí kíní yìí gẹ́gẹ́ bí ohun tí ò dáa, tí kò yẹ kó máa wọ́pọ̀ dáadáa lásìkò kan láàrin ọkọ àti aya. Wọ́n tún wá ní sọ síwájú, wọ́n tún sọ síwájú pé ẹ wò ó, lásìkò oyún gan ó yẹ kó máa wáyé láàrin ọkọ àti ìyàwó, torí eléyìí ló máa jẹ́ kí ìyàwó náà tètè ṣe kíni, tètè bímọ náà láyọ̀ àti àlàáfíà. Smooth delivery ni wọ́n pè é. Wọ́n ní nǹkan tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀, jíjẹ àlùbọ́sà ara wa ló máa ń jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí wáyé. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, wọ́n ti sọ o, wọ́n sì ti tẹ̀ mọ́ wa létí wípé àwọn tó bá ń ṣe yùnkẹ́yùnkẹ́, àwọn tó bá ń jẹ àlùbọ́sà ara wọn tí wọ́n ní ìbálòpọ̀ lóòrèkóòrè, ó máa ń fún wọn lẹ́mìí gígùn, á sì máa ṣe àǹfààní púpọ̀ fún àgọ́ ara wọn nípa ti ètò ìlera. Dókítà àgbà kan òun ni ó sọ eléyìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀, níbi tí dókítà yìí ti fi yé gbogbo àwọn ènìyàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú, ó di ìpínlẹ̀ Ọ̀yọ́ o, níbi tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti ń ṣe bẹ́ẹ̀ o, ó ti ń ṣe ìlérí ní mẹ́sàn-án mẹ́wàá fún àwọn ènìyàn tí wọ́n fi ara káṣá níbi ìjàmbá iná èyí tí ó wáyé níbo ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti wáyé o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá dé dúró lásìkò yìí, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti kéde rẹ̀ wípé ìṣèjọba rẹ̀ ni yóò ṣe kíni, yóò ṣe àtúnṣe àtúnkọ́ fún ọjà Alẹ́ṣinlọ́yẹ́ Market ní ìlú Ìbàdàn láti lè ṣe gbogbo nǹkan tí ó tọ́ fún àwọn èèyàn tí wọ́n ṣe àmúlò ọjà náà lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ iná tó ba ọ̀pọ̀ dúkìá àti àwọn ohun mèremère tó ní owó lórí bíi mílíọ̀nù náírà tí ó bàjẹ́ nínú oṣù kẹta tá lo oṣù tá lò tán yìí ni àwọn yóò tún ṣe. Gómìnà tún ṣe ìsọdi mímọ̀ sí iwájú ní pé àwọn yóò pèsè àwọn nǹkan bí ohun amáyédẹrùn palliative, àwọn yóò ṣe bẹ́ẹ̀, àwọn yóò pèsè rẹ̀ fún àwọn èèyàn tó fi ara káṣá níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Gómìnà wa sọ di mímọ̀ sí iwájú lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí gbogbo àwọn ibi tí iná ti ṣe ìpalára sí nínú ọjà náà. Níbẹ̀ ni wọ́n ti kọ sílẹ̀ wípé eléyìí á ṣe àtúnṣe sí, eléyìí á máa ṣe ohun tí ó tọ́ nípa ti nǹkan wọ̀nyí. Níbẹ̀ ni gómìnà ti wá kọminú wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná yìí ó burú jù púpọ̀, a máa wá gbogbo ọ̀nà láti gbégi dínà irúfẹ́ nǹkan wọ̀nyí kó má máa wáyé mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú, wọn ní ìṣèjọba rẹ̀ ni yóò ṣe kí ni, yóò ṣiṣẹ́ púpọ̀ pẹ̀lú àwọn èèyàn kan nínú ọjà náà láti wo ibi tí àwọn tó fẹ́ gbé ọ̀rọ̀ náà gbà láti gbé igi dínà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ Suleiman Ọlárẹ̀wájú. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Ìbàdàn tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ wò ó, àwọn ti pa á láṣẹ wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n sì dẹsẹ̀ dúró nípa ti àwọn ibìkan tí wọ́n ń dàwó lulẹ̀ nínú ọjà náà di ìgbà tí àwọn yóò fi ṣe àwọn nǹkan tó dáa fún àwọn olùtajà ní ọjà Alẹ́ṣinlọ́yẹ́ ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, gómìnà sọ di mímọ̀ sí iwájú pé àwọn fẹ́ ṣe àtúnṣe sínú ọjà yìí, bẹ́ẹ̀ náà ni àwọn fẹ́ ṣe àwọn nǹkan mìíràn tó máa gbégi dínà iná ní ọjọ́ iwájú nínú ọjà yìí. Ẹ wò ó, ń sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ọ̀rọ̀ ìlérí tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe fún àwọn ọmọ Yorùbá àti àwọn èèyàn mìíràn tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé ní ìlú Ìbàdàn nínú ọjà Alẹ́ṣinlọ́yẹ́. Ẹ fẹ́ kà á, lọ sínú ìwé ìròyìn Punch kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì ẹni ìtàn. Kò ṣe má gbọ́ leléyìí o, àgọ́ lọ́wọ́ òun ni ọ̀rọ̀ eléyìí bá dé ní àárọ̀ òní. Lára àwọn ìyàwó Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, Queen Ashley Afọláṣadé Ògúnwùsì, ọ̀kan lára àwọn ìyàwó Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, ló mà ti fi èròǹgbà ìfẹ́ àti ìdúpẹ́ hàn sí ọkọ rẹ̀ tí í ṣe Ọba Adéyẹyè Ògúnwùsì lójú òpó Instagram rẹ̀. Bó ṣe fi léde ni o ni mo ṣe ní kí n wá sí etí ìgbọ́n yín níbi tó ti ṣe àpèjúwe Ọ̀ọ̀ni gẹ́gẹ́ bí ìbùkún tí òun rí gbà lójoojúmọ́. Ó tún sọ ọ́ sí iwájú pé orísun ayọ̀ ni Ọ̀ọ̀ni jẹ́ fún òun, ìfẹ́ ayé òun ni Ọ̀ọ̀ni jẹ́. Gẹ́gẹ́ bí Queen Ashley ṣe ń kọrin yìn tó ń gbóríyìn fún Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ fún àwọn ìwà ojú àánú, sùúrù àti àwọn àtìlẹ́yìn èyí tí ó ń ṣe fún ní gbogbo ìgbà láàrin àwọn ìyàwó tó wà ní ààfin kábíyèsí. Ó sọ sí iwájú wípé ẹ wò ó, ọ̀pákùtẹ̀lẹ̀ mi òun ni Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, ọ̀rẹ́ mi àtàtà, ẹ wò ó, ẹ̀bùn tí ó dára jù fún mi láti ní òun ni Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Ó wá dúpẹ́ wípé òun dúpẹ́ fún ìfẹ́ tó ń jọba láàrin àwọn. Bákan náà àwọn tó wá dúpẹ́ sí iwájú pé fún gbogbo ìgbà táwọn jọ máa lò papọ̀, ohun tó dáa lá máa ṣẹlẹ̀ ní àárín wọn. Ẹ wò ó, Queen Ashley ó kọ ọ́ sójú òpó ayélujára rẹ̀ níbi tó ti ń kí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọ̀ọ̀ni Àdìmúlà Ifẹ̀. Bẹ́ẹ̀ ni ó wá ń kọrin yìí ló ń ṣe bẹ́ẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá. Ọkọ mi, you are my safe place, the one who understand me without words and support me without hesitation. Your love is not just spoken but showing in smallest most meaningful way, whether it's the way you hold my hand, the way you listen, or the way you make everything ordinary. Gẹ́gẹ́ bí ó ṣe ń sọ lédè òyìnbó ni mò ń gbìyànjú láti kà fún yín yẹn. Gẹ́gẹ́ bó ti ṣe wá kọ ọ́ sí ọwọ́ ẹ̀yìn, ó ní "I love you today and forever." Nínà lówó bàbá Adémákinwá Aníyìkáyé ọkọ Afọláṣadé, ọ̀lẹ́ wà lọ́wọ́ mi, Ìkòyí ẹ̀ṣọ́ mi. Gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ń kọ àwọn nǹkan wọ̀nyí nípa ti Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Lára àwọn olórí ti Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, olórí Ashley, òun ni ó ń ṣe bẹ́ẹ̀ ló ń kí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ àti àwọn nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ ló fi àsìkò náà kí àwọn èèyàn ń pé ẹ kú oṣù tuntun yìí o. Ẹ wò ó, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní. Àgọ́ lọ́ọ̀fù òun ló ṣẹlẹ̀ ní àárín Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ àti ọ̀kan lára àwọn ìyàwó rẹ̀, olórí Ashley. Ẹ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, èwo leléyìí o, ọmọ ológun kọ rèé, sójà, ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti gé lọ́wọ́ o, ó ti gé níka, ìka wo ni ó gé báyìí? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe délẹ̀ ní àsìkò yìí, ẹ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ o, níbi tí sójà kan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gé arákùnrin kan, ó gé ní ọwọ́ ni o. Níbo ló ti ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín gangan lásìkò yìí. Ọlọ́pàá kan àbí sójà ẹnu mi àgò torúkọ rẹ̀ ń jẹ́ Sùdíkì, òun ni ó ti gé ìka ẹnìkan tí ń ta bàtà, Abdulrahman Sùn ní ọjọ́ ọlọ́jọ́ ìtúnú àwẹ̀ ní nǹkan yìí ṣẹlẹ̀ o. Wọ́n ní ẹni yìí ni ó ṣe bẹ́ẹ̀ ni ó fẹ́ ta bàtà fún sójà yìí, ní sójà náà bá sọ wípé transfer ni òun fẹ́ ṣe o. Nìyẹn bá sọ pé kò sí wàhálà, ní sójà bá ṣe transfer, ló bá di wípé ẹni tí ń ta bàtà yìí, Abdulrahman, kò rí transfer o. Ló bá sọ fún sójà wípé tóun bá rí transfer o, òun ò ní fún sójà ní bàtà tó rà o. Ní ẹni tí ń ṣe sójà yìí bá tutọ́ sókè, ló fi ojú gbà ó, ló bá di ariwo. Ká tó ṣẹ́jú pẹ́, wọ́n ní sójà yìí ó ti ki àdá mọ́lẹ̀, ló bá ní òun máa ṣe kí ni, òun á gé ọwọ́ Abdulrahman. Nígbà tí a máa ṣẹ́jú pẹ́, wọ́n níbi tí ó ti ń ṣe báyìí, níbi tí wọ́n ti jọ fà á múra wọn lọ́wọ́, ló ti ṣe kí ni, ló ti gé ìka Abdulrahman yìí. Ló bá di wípé ó sọ Abdulrahman di ẹni tí kò ṣe kí ni, tí ò ní ìka mọ́ lásìkò yìí. Ẹ ti rí nínú àwòrán tí ẹ máa fi ta fi hàn yín lójú amóhùnmáwòrán yín, ẹ ti rí bó ṣe gé ìka rẹ̀ tó sọ ẹni lẹ́ni di ẹni tí kò ní ọwọ́ mọ́ lásìkò yìí nìyẹn o. Wọ́n ní Abdulrahman yìí ló ti mú ẹjọ́ náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìtòsí, nígbà tí sójà yìí àti ẹnì kejì rẹ̀ tí wọ́n jọ wá lọ́jọ́ tí àwọn yìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti júbà ewúro. Ẹ wò ó, ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀ ó pọ̀ nílẹ̀ láàárọ̀ ní kọ́lọ́run ṣàánú wa ní àwọn tí wọ́n ní kó máa dáàbò bò wá lọ́tún wá di ẹni tí ń ṣe kíni tí wọ́n ṣe ìpalára fún wa ní àsìkò yìí. Ẹ wò ó, ohun ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfà òfun ní òjẹ́ níbi là ó máa rí mu fún ti àárọ̀ òní nípa ti àwọn ìròyìn ẹlọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Nínú àwọn ìròyìn wa tí a máa mú wá sí etí ìgbọ̀nyín, ẹ máa láǹfààní láti máa ṣe kíni, láti máa gbọ́ àwọn ìròyìn yẹn ìmíì tí a kò láǹfààní láti kà fún yín ní àárọ̀ òní. Ẹni tó pa ọ̀gá rẹ̀ á mú wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ojú ní omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo gbà. Èyíkéyìí ìròyìn tẹ́ bá fẹ́ bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan mi ṣe wa o. Ire o, ire kàbìtì.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé ẹ̀bẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyé ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4 ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.